Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yìí, olólùfẹ́ yìí, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Èmi ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ọmọ kọ ilẹ̀ kóòtù òjíire. Ìjẹ́ tún ti gbọ́ pé kí ni ṣógun láyé ni? Kí la gbé, kí la jù tó didi ọba wá di pàyọ̀pàyọ̀? Kí la gbé, kí la jù tọ́mọ Olúwo wá di ayé asasíìnì? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ewu tó ń ṣe wá nílẹ̀ kóòtù òjìrẹ́ jẹ́ àtètè wá solution sí o, tó jẹ́ pé pàálẹ́nì pàálọ́la bí ẹkún apọkọjẹ àbí apọmọjẹ lọ́sìn pè ọ̀rọ̀ gbogbo kẹ̀dẹ̀ nìyí kò ṣe lórí alábàáhùn o. Àwọn tí wọ́n pera wọn ní traditional leader o, àwọn tí wọ́n pera wọn ní olórí ọmọ Yorùbá o, àwọn tó làwọn làwọn di òpó gbogbo ọmọ Yorùbá mú. Ẹ̀yin ìyá yìí, bàbá ilé ìtúwá ká màmá o. Olúwo ni o, òun ló rán assassin sí yàn wọ́n ní ní o. Èmi kò ṣojú mi ò, ṣùgbọ́n ẹni tó rán assassin sí wípé kó lọ pa onítọ̀hún mà ti ké gbàjarè síta. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá, mo fẹ́ ká take ọ̀rọ̀ yìí serious. Ìdí nì máa sọ fún wa. Ẹ̀yin tẹ́ bá máa wo program Ṣokotí Alágbẹ̀dẹ Ọ̀run, Ṣokotí interview bàbá tó ti bá àwọn ọba bíi ìpele méjì tó ti wàjà, bàbá tó ti bá wọn ṣiṣẹ́ rí ní ààfin Ìwó, tí bàbá yẹn tún wá padà bá Olúwo ṣiṣẹ́, tí bàbá yẹn wá gbìyànjú láti correct Olúwo wípé à bó ṣe ń ṣe rèé, bó ṣe ń ṣe rèé, àwọn bàbá tí mo ti bá ṣe, àwọn ọba tí mo ti bá jẹ, tí mo ti bá mu, àwọn ọba tó ti lo àpèrè tó wá jókòó sí, bí wọ́n ṣe ń ṣe nìyí o, tó fi ń túbà, tó fi ń túṣẹ. Bàbá yẹn lọ́jọ́ tòní ṣẹ́ anybody mọbi tó wà? Ẹ ẹ̀ lè mọbi tó wà. Wọ́n ti gbé bàbá yẹn pamọ́ lẹ́yìn Ṣokotí àtọlọ́run àtàwọn olólùfẹ́ àwọn ọlọ́mọ bíi tí bàbá yẹn wà o. Nítorí nígbà tí ó bàbá yẹn tẹ̀yà àti correct ọba Olúwo, ara Olúwo kọ òtítọ́, òun ló fi ń ṣe yánmayànmá. Olúwo kì í gbọ́ advice, òun ló fi wá padà di assassin lẹ́ni tó fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá o. Èmi tí mo wà ń bíbà 2021, ó kọ petition against mi pé DSS ò gbọdọ̀ fi mí sílẹ̀ láì ṣe pé mo mọ̀ rí. Òun ni mo ṣe fẹ́ ká take ọ̀rọ̀ yìí serious. Ẹ má sọ wípé nàná yìí irọ́ ló bá dé. Ẹ jẹ́ padà sórí ọ̀rọ̀ ti bàbá yẹn. This same ọmọ Olúwo, ó wá kó àwọn èèyàn jọ, òun fúnra rẹ̀ ń lu bàbá yẹn. Bàbá tó jẹ́ wípé tí ẹ bá wò lọ́jọ́ orí, grandpa ni bàbá yẹn jẹ́ fún bàbá tó bí Olúwo, bàbá yẹn tó bí lọ́mọ. Olúwo lu bàbá yẹn, ó gba ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ tí wọ́n ti fún bàbá, tí bàbá ti fi jẹ oyè látàyè ìgbà àwọn ọba tó ti lọ. Olúwo gba ìlẹ̀kẹ̀ lọ́rùn bàbá yẹn. Bàbá yẹn ní bó ṣe ń fún àwọn onípamọ́lẹ̀ lẹ́lẹ́lẹ́ tó ń lu àwọn. Ṣokotí dìdí gbé bàbá yẹn wá sórí live program ni. Kì í ṣe bàbá yẹn nìkan o, ó lu bàbá yẹn, ó fẹ́ gbẹ̀mí bàbá yẹn. Àfìgbà tí wọ́n gbé bàbá yìí sàsálà ni mo fi sọ wípé kò sẹ́ni tó mọbi tó wà. Bàbá yẹn tún wà lọ sórí program Ṣokotí Alágbẹ̀dẹ òun. Program yẹn wà lórí YouTube, almost 2 hours program ni. Bàbá yẹn tún wà lọ ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá. Láti ìgbà yẹn lolúwo tí wá bàbá yẹn tó fẹ́ pa bàbá yẹn o, kó tó di pé wọ́n rescue bàbá yẹn, tí ò fi sẹ́ni tó mọbi tí bàbá yẹn wà dédé lé táwọn olúwo go òfin mọbi tó wà, tí Ọlọ́run lo Ṣokotí Alágbẹ̀dẹ Ọ̀run láti gba bàbá yẹn. Ṣé irú ìwà burúkú bẹ́ẹ̀ ló yẹ kẹ́ máa bá lọ́wọ́ àwọn tí wọ́n pera wọn lólórí nílẹ̀ Yorùbá? Nítorí tá a bá sọ ó sì ẹni wọ́n bú wọn, wọ́n yẹ̀yẹ́ wọn, ìwà tí wọ́n ń wò, ṣé kìí ṣe ìwà afiniṣẹ̀sín, adójútì ni? Adójútì ni, afiniṣẹ̀sín òun lọ́bọ Olúwo. Lẹ́yìn yẹn lòmíràn tún bọ́ta, yẹn náà tún wá san tó jórí lọ́wọ́ Olúwo. Olúwo tún lépa ẹ̀mí yẹn náà. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí sìn, ìyẹn náà wà bí tó fura rẹ̀ pamọ́ sí. Ọmọbìnrin tó lùwọ́ tún wá rán assassin sí nítorí wọ́n try àti correct ẹ̀. Kò sẹ́ni tó perfect. Àti gbọ́ àti gbà wípé o ti jọba ilé iná, o dẹ̀ ti wùwà wèrè, wọ́n dẹ̀ gbìyànjú àti tọ́ ẹ sọ́nà. Òun ni o, òun ló fà á tí ó wá di tí Olúwo wá bẹ̀rẹ̀ sí ní fi assassin tó fi ń lé wọn kiri. Èmi ò lè ever ever sọ wípé.
Irọ́ ni tí èèyàn bá bọ́ta tó bá ní Olúwo ó ra assassin sóhun. Èmi tí kò rí rí wọ́nà wọ̀n tí mi ò rí rí, tó jẹ́ pé orí social media ní àtijọ́ ń wora wa, ṣé kò competition against mi ni? Ṣé kò lépa ẹ̀mí ti tèmi ni? Kí lèmi ṣe f'Olúwo kọjá wípé à ń sọ òtítọ́ ọ̀rọ̀, à ń ṣe program yìí? Ìdí nìyẹn tó fi jẹ́ pé tó bá ti lè dánwò ọ̀rọ̀ Olúwo báyìí, mo máa ń múra kokoko ni, torí mo mọ ohun tó ti ṣe fèmí náà. Èmi ò wá lè sọ wípé ọmọbìnrin tó pariwo síta ń sìn wípé ọba ayé Àbùdù Rashidi, ẹ bá mi ṣí ẹ̀ fún gbogbo àwọn tó ń pe Rashidi lọ́ba, gbogbo àwọn tó lọ́ba ni ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún, ẹ jẹ́ ká ṣe kinní kan, bọ̀wọ̀ fún my foot. Gbogbo àwọn tó ń pọnlé tí wọ́n ní ẹ má sọ̀rọ̀ tó ti tó ọ̀rọ̀ tó jìnnà sí wọn lẹ́nu, ẹ jẹ́ kí wọ́n wá gbọ́ eléyìí, bóyá wọ́n tún nírọ̀ lẹ́lẹ̀ bá dé. Tí eléyìí bá jẹ́ irọ́, èmi tó competition against ẹ̀ náà, ṣé rọ́ ni? Àwọn bàbá oníbàbà tó lù àlùfẹ́ ẹ̀kú tí wọ́n fẹnu wọn sọ, tí wọ́n dìde grant public interview, tí wọ́n ròyìn kan tó lù wọ́n fojú wọn rí, tí wọ́n dẹ̀ pariwo pé ó wá ẹ̀mí àwọn, ó fẹ́ pa àwọn, ṣé irọ́ nìyẹn náà? Ọba ayé ti dá payọ̀ nílẹ̀ Yorùbá. Bí mo ṣe máa bá yín put ẹ̀ nìyẹn, bí mo ṣe máa bá yín put ẹ̀ nìyẹn, because Bíbélì gan jẹ́ kó yé wa wípé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí ló fi kẹta ṣe. Ó ní ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta la máa ti fìdí òtítọ́ múlẹ̀. Tó bá jẹ́ wípé Ọlọ́run fún Olúwo ṣe ni, tó bá jẹ́ pé Ọlọ́run jẹ́ kó rí èmi gan mú ni, ṣe mọ owó àrà tí Rashidi fẹ́ fi èmi gan dá ni? Ṣe mọ owó tú tó fẹ́ fi mí pa láì rírí wọ̀nà wọ̀, lórí wípé à ń jà pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, lórí wípé à ń jà wípé kí ìṣe àti àṣà wa ilẹ̀ Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun ìtàn, lórí wípé a sọ wípé kí ìran wa kí wọ́n ṣe kíni, kí wọ́n dúró tán, kí gbogbo ènìyàn kí wọ́n bọ̀wọ̀ fún wa ní ilẹ̀ kóòtù òjíire, kí gbogbo àwọn ọba wa káṣẹ kó padà sí wọn lẹ́nu, kí wọ́n jókòó ní ìjókòó ọba, lórí wípé à ń gbìyànjú láti ṣe àtúnṣe ilẹ̀ Yorùbá, láti gba ìran Yorùbá kúrò lóko ẹrú, láti lè dá dúró, láti lè jẹ́ kí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bó ṣe ń pè wá pọ̀ ọmọ aládé ni wá, ká lè dádé yẹn, kí ìyà kó yé jẹ àwọn èèyàn wa mọ́. Ẹ wo báwọn èèyàn ṣe ń sọ́fà, bó ṣe lọ́ ń para wọn dànù. Ẹ wo tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn lọ́tùn lọ́sì ní ilẹ̀ kóòtù òjíire, lórí wípé wá ń gbé gbogbo ìgbésẹ̀ yẹn, lórí wípé wá ń tiraka. Tí a bá gba ilẹ̀ Yorùbá lénìí, wọn ò lè mọ Lady K bẹ́ẹ̀ yẹn, wá kàn ló jà ní. Ṣé mo fẹ́ jọba àbí mo fẹ́ jẹ prime minister? Kí n tèmi. Ṣé mo fẹ́ jẹ governor àbí mo fẹ́ jẹ senator? Kí n tèmi. Kí ló kọ́ mi bó lọ́ ti pìtàn ajá tó kọ lè mọ́ mù? Àní kèmí náà dúró kí ní yes, mo pẹ̀lú àwọn akọni obìnrin tó dìde, tó jàjàgbara fún ìran ẹ̀, tí ìran ẹ̀ dẹ̀ gbòmìnira kúrò lọ́wọ́ ìyà. That is what I want. That is what I want. Kí n dúró, kí n proud wípé yes, I'm a voice for the voiceless, I'm a freedom fighter. That is what I want. Àwọn ọba, àwọn ló máa pàṣẹ fún wa. Ìjà tí wọ́n làwọn wá ń jà wípé káyé wọn má bàjẹ́ kó tó di pa máa gbalẹ̀ Yorùbá, kó má ba ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá dé. Ó wá dohun tó wá ń rán assassin síyàn. Ẹ jájọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó lù wọ́n rán assassin sí, ká gbọ́ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ máa bá mi ṣí ẹ̀ lógúnlógún, ẹ máa ṣí ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Èmi ò kọ́rọ̀ ọmọbìnrin ìdànù, mi ìjẹ́ sọ pé rọ́ọ̀nù, torí èmi náà ti rí fìrìfìrì lọ́wọ́ Olúwo, so mi ì lè sọ pé rọ́ọ̀nù, ẹ mi ì lè sọ pé rọ́ọ̀nù. Ẹ jẹ́ àjọgbọ́, ẹ jọ ẹ ṣí ẹ̀.
Lẹ́ o Rashidi Olúwo, o ò lè rí mi pa. Àti wọ́ àti Adénúgà Ọláwálé tó wọ́n wá, ẹ ẹ̀ lè pa mí. Ẹsẹ̀ fákan ló sọ báyìí pé a tún máa wá yí sí orin bí wọ́n kú o, máa jẹ́pọ̀, máa játa kí n tó máa lọ. Bí wọ́n kú o, máa jẹ́pọ̀, máa játa kí n tó máa lọ. Ṣùgbọ́n èmi ọmọ irúnmọlẹ̀, ikú kì í pẹ̀tà lójú ràn.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ikú kíkú kan ò ní mí kú. Ẹni bá ní ikú lákú, ẹni bá ní lọ lálọ, ẹni bá ní irun láàrùn o. Rashidi, ó sì nǹkan tó lè fi mí ṣe. Èmi mo kú fáyọ̀, èmi ò ní ẹ̀rù ẹ bà, èmi ò dẹ̀ ní ba ẹ̀rù ẹ. Sórí ẹ̀yà assassin tó o rán sí mi, àṣírí ẹ ti tú. Adénúgà Ọláwálé, mo ti fi ète obìnrin, gbogbo record, gbogbo send my message tó send sí mi, gbogbo.
Ìwọ àti ẹ̀, òun ló ń ṣeṣẹ́ ayákìlá fún ẹ, Rashidi Olúwo. Ìwọ àti ẹ̀ lẹ́jọ́jọ́ ń ṣeṣẹ́ pọ̀. Ẹ dẹ̀ ní ìgbìmọ̀ láti kidnap mi, ẹ ní ìgbìmọ̀ láti pa mí. Ẹ dẹ̀ tún àti ẹ̀yin lórí council. Gbogbo mi sì tẹ́ ṣe lé mi lórí. Àṣírí yín ti tú o. Kò sí ẹni tí ó lè pa mí. Rashidi, àdàbí tó bá ti mọ ọjọ́ tí ìyá mi ní oyún mi sínú, tó mọ ọjọ́ tí ìyá mi da ẹ̀jẹ̀ lé mi lórí, tó mọ ọjọ́ tí ìyá mi fún mi ní orúkọ, ló ṣe lè rí mi pa. Èmi ò kí ń ṣe ẹ̀rọ ẹ. Mò ń bá ẹ bò tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mi ò bá ẹ bò mọ́. Rashidi, èmi ò kí ń ṣe ọmọ bàbá Ṣàngó tó pa o. Èmi ò kí ń ṣe ọmọ bàbá Ṣàngó tó pa. Ó pa ọmọ bàbá Ṣàngó, ọmọ 30 years. Ọ̀rọ̀ àwọn boys sí onítorí pé ó mú gbọ́ pé ó ń disturb ẹ.
Òun kẹ́ ń mú gbọ́.
Oníkan lọ pa. Wọ́n pa ọmọ yẹn tán. Bàbá ọmọ yẹn gbé ẹ lọ sí woman rights. Ẹjọ́ yẹn ò lórí, kò nírù. Ó pa ọmọ yẹn gbé. Èmi ò mà kí ń ṣọmọ bàbá Ṣàngó. Jagunjagun ni mí. Ojú ogun ni mo wà. Má gbàgbé o. Ẹ̀yin Muslim, ẹ kidnap ọmọ mi for 3 weeks ni mo fi wá ọmọ mi, mi ò rí ọmọ mi.
Ṣé ẹ gbọ́?
Ṣùgbọ́n mi ò bọ́ sàn láì wá sọ, mo ja ogun, mo gba ọmọ mi lọ́wọ́ yín. Ó ti wá dé ojú ẹ̀. Ẹ wá ní ẹ̀mí mi lókùtà ẹ wá. Ẹ máa ṣe ara yín ni. Ẹ máa ṣe ara yín.
Ṣé ẹ gbọ́?
Ẹ máa sọ dànù.
Ẹ ṣí ẹ. Ẹ jẹ́ ká yé mi.
Àwọn ọmọ yín máa sọ dànù. Ẹ̀yin fúnra ara yín máa sọ dànù. Orí òótọ́ ni mo wà. Màá dẹ̀ dúró sórí òótọ́. Kò dẹ̀ sí ẹni tó lè pa mí lẹ́nu mọ́. Torí fún kí ni? O ò mọ ọjọ́ tí Olódùmarè ṣe ẹ̀mí mi. O ò mọ ọjọ́ tí Olódùmarè fi mí sínú ìyá mi. Àyàfi tó o bá ti jí, kó o mu omi, kó o lo òògùn, kó o jẹ ata, kó o jẹ iyọ̀ nìkan ló ṣe lè rí mi mú, Rashidi. Èmi ò bẹ̀rù ẹ, mi ò dẹ̀ ní bẹ̀rù ẹ. O lè jẹ́ ọba lásán, ọmọ lásán lásán ló jẹ́ sí mi ní ọwọ́. Àfi tí o bá fẹ́ kún àbùkù, tó bá tún padà dánwò. Gbogbo ẹ̀yin Muslim tó ń pín nọ́mbà mi fún, tẹ́ ẹ̀ ń bá mi sọ̀rọ̀ lórí Facebook, tẹ́ ẹ̀ ń bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, kò tí ì tó àsìkò tí màá pè yín síta ni. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá kí ọwọ́ ọmọ yín bá ṣọ, àgọ́rọ́dì ò kí ní ìsinmi o. Ẹ ní ní ìsinmi tọmọtọmọ. Gbogbo ìgbà tó bá ti yẹ kẹ́ máa jóúnjẹ ọmọ yín, wàhálà lẹ́ máa fi rí lọ́jọ́ ayé yín. Èmi ò bẹ̀rù anybody o, Rashidi. Ẹni tó rán Adénúgà Ọláwálé, tó rán níṣẹ́, tó lóun rán níṣẹ́ ikú, orí tèmi láfi ṣàṣemọ́ o. Orí tèmi láfi ṣe àṣemọ́, Rashidi Olúwo. Orí ti tèmi láfi ṣe àṣemọ́. Gbogbo evidence ọ̀rọ̀ tí mo sọ pátá, gbogbo evidence ọ̀rọ̀ tí mo sọ pátápátá, gbogbo ẹ̀ ló wà ní ọwọ́ mi. Èmi ò sọ̀rọ̀ orí ahọ́n. Èmi ò bẹ̀rù ẹ, Rashidi. Rashidi, èmi ò lè bẹ̀rù ẹ. Jagunjagun ni mí. Ojú ogun ni mo wà. Èmi ò lè sá lójú ogun. Àwọn irúnmọlẹ̀ bàbá mi, wọ́n dúró tì mí gbọ̀ngbọ̀n ni.
Gidi bí òkè.
Wọn ò lè dójú tì mí.
Kárí ọmọ kan.
Kò yí ẹni, Rashidi. Sórí ifá ń dáhùn bíi tàtijọ́, ewé ń dáhùn bíi tàtijọ́, egbò ń dáhùn bíi tàtijọ́. Tá a bá pè bóyá ká ṣe pè yín, tó bá lọ fẹ́ pé orí mi wá ṣe ara ẹ̀.
That's good.
Aya assassin tó rán sí mi, tó sọ wípé kékeré ní títa ní Ọlọ́run, tó ní ti tèmi ní kókó, tó bá ti méyàn kan balẹ̀, especially èmi, tó ní a máa pa wọ́n lẹ́nu mọ́. Ẹ lè pa wá lẹ́nu mọ́. Sórí èmi mo kú fáyọ̀, mo ti tẹsẹ̀ bódò, mi ò lè kígbe òtútù. Mo ti bọ́ sí online, mi ò dẹ̀ lè padà mọ́. Ṣé o ti gbọ́? Tó bá ní wàá pa mí, wàá para ẹni.
Oh, good.
Tó bá ní wàá.
Rashidi, ẹni tó ránṣẹ́ lọ wá èèyàn mìíràn. Ṣó ti gbọ́? Kò sí nǹkan tẹ̀lé fi ṣe mí o. Mo wà ní inú ilé mi digbí ni mo wà. Tí bá fẹ́ jáde, màá jáde. Tí bá fẹ́ lọ sọ́jà, màá lọ sọ́jà. Ṣùgbọ́n tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la, Rashidi Olúwo ni kẹ́mú o. Rashidi ló rán ayákìlá sí mi tó ní kán pa mí.
Ìdí tóun ò fi lè.
Rashidi, ẹ pààyàn. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ má bínú. Ìdí iṣẹ́ ẹni láti mọ ni lọ́lẹ̀. Mo ti sọ fún yín, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi. Condition ló mú crayfish mi bend ẹ́. Tí bá ti ríṣẹ́, especially business, mi ò mọ̀ kankan mọ́ o, mi ò rántí anything mọ́. Ẹ jẹ́ wá raṣọ àwọn ready to wear tó fine, tó gbáski. Look at this mini gown, look how pretty it is. Mini gown lélẹ̀, three quarter gown, very pretty. Mo ní long one náà lóríṣiríṣi. Mo láwọn kaftan, mo láwọn búbù. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ jọ̀ọ́ patronize mi, ẹ̀ ní ṣòfò. Now, ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ ohun tí lady yìí sọ, ẹ ti gbọ́ àbẹ́ gbọ́? Kí lẹ rí sí? Kí lẹ rí sí nǹkan tọmọbìnrin yìí sọ? Ẹ ó kọrin kan nínú fídíò yẹn kọ́lọ́ tún bàbá mi lọ́rẹ̀ mí. Ìyá mi á ní bí wọ́n ti ẹ̀kú o, máa jẹun, máa jẹun tó máa lọ. Bí wọ́n ti ẹ̀kú o, máa jẹja, máa jẹja tó máa lọ. Bí wọ́n ti ẹ̀kú o, àsìkò tí ìyá mi bá fẹ́ jẹ oúnjẹ tó bá wù wọ́n, tó wù wọ́n lẹ́mìí láti jẹ, ní máa ń kọrin òun, ní máa ń rántí ẹ̀. Èmi náà yá orin yẹn lò. Ẹ gbọ́, ọba yìí ti da pààyàn tó ń assassin síyàn. Èmi ọmọ pọ́tipẹ́ tó lùwọ́ ti ṣe. Wọ́n ló pọ̀ ọmọ bàbá Ṣàngó kan, wọ́n dẹ̀ sweep the case under the carpet. Meanwhile, ìwọ gangan ló lórí amúgbó. Bóyá àwọn ìsìlámù tó ń tẹ̀lé, bóyá wọ́n ti advice ẹ̀ kó má mugbó mọ́, òun ló ṣe lè pẹ́ni tó mugbó. Ṣe rántí nígbà tí Rashidi ọba Olúwo tó jẹ, ó bọ́ sí gbangba wálé àtàní ní gram tí fídíò ẹ̀ tó leak out, tó fi roll gbó, tíyàwó ẹ̀ fídíò ẹ̀ ní gram, tí fídíò yẹn bọ́ síta, ọba Olúwo dúró síwájú palace ẹ̀ báyìí pẹ̀lú òbítíbitì èrò níwájú ẹ̀, ló fi ń sọ fún wọn pé igbó mímu is not a crime, wípé ó máa ń jẹ́ kéèyàn rí collect, ó máa ń jẹ́ kí ọpọlọ èèyàn kó ṣe kíni, kó jí, kéèyàn mọ̀ nǹkan tó bá ń ṣe, wípé so igbó mímu o, kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ o, kò sí nǹkan tó bad nínú kéèyàn máa mu gbó. I was so surprised nígbà tí mo wá gbọ́ wípé ọmọ bàbá Ṣàngó, ọba Olúwo ní kọ́ lọ pápó fi gbó disturb òun lásìkò tóun ń kírun, lásìkò tóun ń kírun. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ lajú yín sílẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin afọbajẹ́ ẹ́, gbogbo ẹ̀yin afọbajẹ́ lẹ kóòtù òjíire, ẹ̀dẹ̀ lajú yín sílẹ̀. Olúwo dẹ̀ ń bayé jẹ́, Olúwo dẹ̀ ń wùwàkiwà, Olúwo dẹ̀ ń kọ record burúkú, record burúkú, record burúkú fún ìran Yorùbá. Inú gbogbo yín dẹ̀ ń dùn. Olúwo dẹ̀ ń ṣi ìwà wù. Olúwo wùwà ta ló máa mú mi. Olúwo ń dójú ti ilẹ̀ Yorùbá. Olúwo ń dójú ti gbogbo ẹ̀yin ọba tó wà ní ilẹ̀ Yorùbá. Tẹ́ bá mọ̀, tẹ́ bá wò pé kò kàn yìí, ṣe bọ́bà wo ló ń pè. Ìgbà tó ṣàmà sọ́ọ̀sì wọ́n sọ pọ̀ bọ̀ Ọ̀yọ́, ìgbà tó máa sọ́ọ̀sì wọ́n sọ pọ̀ bọ̀ Èkìtì, tí òkò kàn bí Ìwọ ló wà. Ojú ti ọ̀rẹ́ olójú òtì ẹ̀, ìwọ gangan lójú tì. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo afọbajẹ pátápátá, nítorí ó yẹ kí mọ̀ gbogbo yín kó ṣe ọ̀kan. Ó yẹ kí ó níbi tí ẹsẹ̀ gbogbo yín tó gòdè. Ó yẹ kó níbi tẹ́sí máa máa ṣe ìpàdé àpérò àtúnṣe kí ilẹ̀ Yorùbá kó má bàjẹ́. So gbogbo yín lójú tì, kò sí bó ṣe máa sọ wọ́n á ní Yorùbá king, Yorùbá king, Yorùbá leaders ló máa sọ. Wọn ò ní separate ẹ̀. Gbogbo yín pátápátá lójú tì. Olúwo wá dẹni tó wá rán assassin síyàn, wọ́n tún wá kidnap ọmọ ẹlẹ́lẹ́ni. Meanwhile, ẹ̀yin mùsùlùmí lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ ìṣẹ̀ṣe wọn. Àtìgbà táláyé ti dáyé, tí Olódùmarè ti dá wa, tá tẹ̀ ti pera wa ní òkè wọn Nàìjíríà ni wá, láti gbọ́ ojú bá ìṣẹ̀ṣe. Àtìgbà tá a ti gbọ́njú láti ní tí gbogbogbò tí àwọn generation kan ti lọ, láti gbọ́ pé ṣẹ̀ṣe ti wà. Kì í ṣe pé ṣẹ̀ṣe yẹn ṣẹ̀ṣẹ̀ dé sí Nàìjíríà lánàá, kì í ṣe pé ṣẹ̀ṣe yẹn ṣẹ̀ṣẹ̀ dé sí Nàìjíríà níjẹta, tábà ní bóyá òun ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa display aṣọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rajà, ọdún ti dé, ẹ wá bá mi raṣọ. Ẹ̀yin tẹ́ bá rí wọn dáadáa, tẹ́ bá ti ready, ẹ pè mí video call, màá ṣe video call pẹ̀lú yín, màá display rẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, wá bá mi rajà, ìní ṣòfò. Ẹ jọ̀ọ́, mi ìníṣẹ́ mi o, ohun mo bí táyé o, ẹ̀wà bá mi ra o. Kì í ṣe wípé ìṣẹ̀ṣe yẹn ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Tábà sọ wípé nítorí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ìṣẹ̀ṣe dé, òun lè ṣe fẹ́ rí ìṣẹ̀ṣe ní Nàìjíríà. Kálá àtìgbà táláyé ti dáyé, tí Olódùmarè ti dá ọ̀run àti ayé, òun ló ti ṣe kíni, ló ti dá ìṣẹ̀ṣe. Kí ló wá dé? Kí ni wàhálà ayé yín? Kí ni ìfòòró yín? Kí ni ìdààmú yín? Kí ló dé tó gún bá yín tẹ wá gbógun tàwọn oníṣẹ̀ṣe? Àtìgbà tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ àwọn oníṣẹ̀ṣe lójú, làwọn náà ti wà lórí wípé àwọn náà nígbà wọn ò ní gbà, you come, you collect, láti fi ṣe 50-50, no shitting. Kí ló wá ta yín lára? Kí ló ń dùn yín níbẹ̀? Kí ló ń dùn yín? Kí ló ń kọ́ yín lára? Ẹ wo gown eléyìí, three quarter gown náà tún lélẹ̀. Ẹ wo sequence ẹ̀ bó ṣe yọ. Three quarter gown ni o, very pretty. Ẹ wo bó ṣe fine. The colour is very pretty. Three quarter ni. Mo láwọn three quarter yẹn lóríṣiríṣi design. At least three quarter tí mo ní, mo sì ní more than four to five design tó jẹ́ three quarter with different different colour. So ìtẹ́ bá ti fẹ́ jẹ́ pè mí. Láti ìgbà yìí ni wàhálà yìí ti dé, lógún yìí ti bẹ̀rẹ̀. Ẹ̀yin mùsùlùmí lẹ dá sílẹ̀, ẹ tún wá lọ kidnap. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, wọ́n kidnap ọmọ èèyàn for good 3 weeks lórí wípé a kò sọ̀rọ̀ ẹnu. Meanwhile, ẹ̀yin lẹ́kọ́kọ́ ló fowó kékeré gbá ńlá, ẹ̀yin lẹ́kọjá ìyá ara yín lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Kò sí bó ṣe lè sọ bó ṣe jìjà ìsìn tó ní ìlú Nàìjíríà wípé àwọn wo ló dá sílẹ̀. Ẹ̀yin alákatakítí ẹ̀sìn ni. Tí bá parọ́, ẹ máa já mi ní comment section. Ẹ bá mi share ètò yìí. Ó ń dùn mí, ó ń dùn mí tó wọ́n mọ kọlẹ̀ Yorùbá ni mí. Etí wo ló gbọdọ̀ máa bá ní gbọ́ wípé odidi orí adé wọ́n ń bá nídìí ìwà ìbàjẹ́? Ìwọ kan ni wọ́n bá nídìí nọ́kẹ́nọ́kẹ́ ní Canada. Ó dẹ̀ fẹ́nu ara ẹ̀ testify wípé credit card ló ná. Ìwọ kan ló nọ́kẹ́ oníke ní Canada. Ìwọ kan ló rape èèyàn tó fún lóyún. Ìwọ kan ló mú gbọ́. Ìwọ kan yìí náà ló dé lówó láwà ní. Ìwọ kan yìí náà ló ṣàwọn gbogbo ìwà burúkú tó yẹ kó bá lọ́wọ́ ọmọlúàbí ló bá lọ́wọ́ odidi orí adé. Ẹ wá dẹni tó kidnap ọmọ ọlọ́mọ, kò tún wá tó yín bẹ́ẹ̀. Ẹyẹ èèyàn, ṣé kò yà yín lẹ́nu ni? Ẹmọbìnrin lóhun ní gbogbo evidence, gbogbo bá ṣe ń ṣàtì òun, gbogbo bá ṣe ń make a move, ó ní gbogbo ẹ̀ lòun ní evidence ẹ̀ lọ́wọ́ tí wọ́n fi kidnap ọmọ ẹni ẹlẹ́ni. Nísìnyí ìyálẹ̀ tún wá kù tẹ́ tún fẹ́ pa. Tẹ́ bá pa, kí lè rè yín? Ṣé tòótọ́ ni wípé yóò máa ń pààyàn fi gba rank? Ẹnu ẹ̀yin mùsùlùmí náà láti gbọ́. Ẹni tẹ́ bá ti pààyàn, ẹ̀yin tí yóò ẹ máa fi gba rank lọ́dọ̀ Ọlọ́run ni. Mi ò gbọ́ irú àṣà burúkú bẹ́ẹ̀ rí láyé mi wípé yóò máa pààyàn, á dẹ̀ fi gba rank lọ́dọ̀ Olódùmarè. That is wípé ìtẹ̀jẹ̀sílẹ̀ yẹn ohun ayọ̀ ló jẹ́ fún yín. Ṣóun ló fà tó fi jẹ́ pé Boko Haram ló pọ̀ jù nínú ẹ̀yin Ìsìlámù? Ṣóun ló fi jẹ́ pé ẹ̀yin Ìsìlámù ní Boko Haram? Ẹ lọ wo gbogbo àwọn Boko Haram, ẹ lè rán ọmọ Kírísítẹ́nì níbẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn terrorist bandit wọ̀nyẹn, ẹ lè bá oníṣẹ̀ṣe níbẹ̀, ẹ lè bá Kírísítẹ́nì níbẹ̀. They are all Muslim. Gbogbo terrorist tó terrorize odidi orílẹ̀-èdè, gbogbo àwọn terrorist tó terrorize, they are Muslims. Gbogbo àwọn kidnapper, they are Muslim. Go and check, go and check their background. Wọ́n ibi tó ti kidnap, tó ti terrorize, tó ti pààyàn náà pakópagọ́, wọ́n á tún máa ṣe kíni? Wọ́n á tún kọ Allahu Akbar síbẹ̀. Wọ́n á tún máa yòòbó Ọlọ́run níbi tó ti bà ayé àwọn èèyàn jẹ́, níbi tó ti ń dẹ̀mí àwọn èèyàn légbodò. Òun náà lẹ̀mí èèyàn ṣe jọ Rashidi lójú ní Rashidi ṣe kò ṣe mọ̀jú. Ẹni tó bá ti lè sọ̀rọ̀ báyìí, àfi kí Rashidi má set eyes on that person. Tó bá ti lè set ojú sí ẹni yẹn báyìí, bó ṣe máa mú ẹni yẹn ló máa máa wá, bó ṣe máa máa gbọ̀nù ẹ̀bùrú láti wá àwọn èèyàn kọ́ lọ bá pa lẹ́nu mọ́, kọ́ lọ bá pàdánù. Owó ní Rashidi Olúwo ló máa máa wá kiri. Kí ló dé tó le tó tó yìí? Ìbéèrè ni, kí ló le tó tó yìí, Rashidi? Ẹ̀yin ọmọ òwò, à ń pọ̀rọ̀ ilá olówó, ó ti láró nínú nǹkan míì ti wọ ọ̀rọ̀ ọba yé. Nígbà tó bá bára tajà, táràtà sọ̀rọ̀ tó parata títí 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 tí tó bá yóò máa bẹ̀rẹ̀ sí ní payé nínú ilé náà. Á kọjú ìjà sẹ́yìn ọmọ wò, á bẹ̀rẹ̀ sí ní payé nípakúpa. Ṣé kò tẹ̀ tí kọjú ìjà sí yín? Ló lu àwọn bàbá tó bá àwọn bàbá ẹ̀ ṣiṣẹ́, ló lù wọ́n àlùsí èrè, Ló tún fi kú lé wọn kiri. Làwọn ẹni ẹlẹ́ni dẹni tí ò lè gbójú síta mọ́, àwọn ẹni ẹlẹ́ni dẹni tí ò lè sọ location wọn síta mọ́, àwọn ẹni ẹlẹ́ni dẹni tó wá ń sá kúbẹ́kúbẹ́ kiri, tó yọ kúbẹ́kúbẹ́ kiri kí ọwọ́ Olúwo má bàa tẹ̀ wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, èyí ta tún rí lélẹ́yìí o. Àfi kó Olódùmarè kó ṣàánú wa pẹ̀lú orúkọ burúkú, ìwà burúkú táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n kọ̀ sí fún wa, pẹ̀lú gbogbo ìbọ̀kúbọ̀ táwọn people yìí lọ tọwọ́ bọ̀. Kí ló ń gbénu odidi ọba aládé, ọba tó yẹ kó máa fojoojúmọ́ ṣe ètùtù kí ìlú túbà kó túṣẹ́, kára ro onílé, kára ro àlejò, káboyún bìtìbìtì re, kágò tó wà lábòsùn? Ọba yẹn gan ló wá joyè apààyàn sílùú. Ọba yẹn ló wá joyè apààyàn tó ń fi kú lé àwọn èèyàn kiri, tó wá ẹ̀mí àwọn èèyàn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ àdìde o. Ara ohun tá à ń sọ nìyẹn. Dìmọ̀ tá a bá ṣì rí mẹ́wọ́n Nàìjíríà, dìmọ̀ tí gbogbo wa ìbàjẹ́ yóò ní tán, nítorí pé kí ni? Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó ti fi àyè gba ìwà ìkà, ìwà apààyàn ni. Orílẹ̀-èdè tó ti fi àyè gba ìwà ọ̀dájú ni. Orílẹ̀-èdè tó ti fàyè gba ìwà láabi ni. Ìwà láabi yẹn náà lẹ́yìn tó lúwo wù yìí. Ìwà burúkú yẹn náà lẹ bá lọ́wọ́ Olúwo yìí. Owó lẹ́yìn tó wù yìí. Kò sẹ́ni tó máa mú mi tí bá ṣe mo ṣe gbé ni. Òun lọ́pọ̀lọpọ̀ nu gbogbo wọn ń ṣe. Wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó máa mú wọn. Àwọn tó sọ pé àwọn olórí Nàìjíríà, wọ́n ti bá wọn jẹ́, wọ́n ti bá wọn mu, wọ́n ti jọ wà nínú kánkọ̀sì kan náà, wọ́n ti jọ tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀, wọ́n ti jọ di ẹni ibi tí ń gbénú ayé, wọ́n ti jọ operate, wọ́n ti jọ ṣiṣẹ́ ibi. Iṣẹ́ ibi ni wọ́n fi ń ṣayọ̀yọ̀, iṣẹ́ ibi ni wọ́n fi ń ṣọlá, iṣẹ́ ibi ni wọ́n fi ń mí, iṣẹ́ ibi ló fi ń jẹ́ èèyàn. Bí wọn ò ṣiṣẹ́ bí wọn ò lè là, bí wọn ò ṣiṣẹ́ bí wọn ò lè jẹ́ èèyàn, bí wọn ò ṣiṣẹ́ bí wọn ò lè níláárí. Iṣẹ́ ibi ló fi ń dàgbà, ló fi ń ṣayọ̀yọ̀. Inú iṣẹ́ ibi tó ti ń ṣe, tó fi ń ba yí àwọn kan jẹ́, táwọn èèyàn ń banú jẹ́, òun làwọn fi ń ṣe ìdùnnú, ọlá àti ọrọ̀. Òun ló fi ń ṣe ọrọ̀, ló fi ń ṣayọ̀, òun ló fi ń ṣe ìdùnnú. Ẹ bá wa kígbe lólùwò lórí kólúwò jọ̀ọ́ kó má ba ìtàn ọmọ Yorùbá jẹ́. Àti ìgbọ́ bí látìgbà tèmi ti dáyé wípé ọba kan o, àbó ti kú o, àbó sì wà láyé, ó rán assassin sí èèyàn tolúwo lákọ̀ọ́kọ́ o. Ẹ má bínú, mo pack àwọn aṣọ tí mo display fún yín ni. Látìgbà tí mo ti dáyé, tí mo ti gbọ́njú nínú ayé yìí, mi ò gbọ́ rí wípé ọba kan ó bẹ̀rẹ̀ sí ní rán assassin sáwọn èèyàn kó lọ pa ọba Olúwo lákọ̀ọ́kọ́. Mi ò gbọ́ rí pọ́ba kan dúró sí gbangba wálíà, ó bẹ̀rẹ̀ sí ní pariwo fónílé àti àlejò pé yá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa mú gbó tolúwo lákọ̀ọ́kọ́. Mi ò gbọ́ rí pé ọba aládé ní ilẹ̀ káàárọ̀ ojíire ó gbádélẹ̀, ó wé láwàní, ó ní kò sí nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Tolúwo lákọ̀ọ́kọ́, Tolú Ìwó lákọ̀ọ́kọ́. Ta ló fẹ́ pa ìtàn burúkú yẹn rẹ́ ní ilẹ̀ kóòtù òjíire? Ta ló fẹ́ parẹ́? Ìbéèrè tí ó fàjà o. Báwo ni irú ìtàn burúkú yẹn, báwo ló ṣe fẹ́ parẹ́ ní ilẹ̀ kóòtù òjíire? Kẹ máa wo ohun tá tọwọ́ bọ̀, kẹ máa wo bí tá padà dé bára wa. Ẹ aṣọ rẹ̀ ready to wear. Wow, this is pretty, this is pretty. Look at the down, look at it. Ìsàlẹ̀ lélẹ̀. Ẹ̀yin tẹ́ báyìí pé ìsàlẹ̀ ìgbòjò, ẹ lè cut ẹ̀. Mo bá mummy mi kan cut tọ̀dọ̀ wọn, ó tún wá fine sí i. Ah, especially ẹ̀yin tẹ́ bá ṣe kiri, tẹ́ bá wọ high heel, ìsàlẹ̀ ẹ̀ rọra máa shake gbìgbìgbìgbìgbì. Very pretty. This is the front. Aṣọ òkè ó lọ fi design àdìrẹ yẹn, owó ni. And you have two pockets, two pockets, two side pockets lóní. Mo lánàá colour tẹ́ bá like colour eléyìí náà. Ẹ patronize mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Ẹ wá bá mi raṣọ o, ẹ wá bá mi raṣọ, ẹ ní dààmú o. Ẹ wá bá mi rajà o. Ẹ má jẹ́ kọ́rọ̀ Olúwo, ẹ má jẹ́ kó di nǹkan o. Ẹ jẹ́ ká ètè wá solution sí o. Olódùmarè á tì wá lẹ́yìn, ojú òní tì wá o. À á bọ́ lọ́wọ́ ogun àwọn àgbààgbà, à á bọ́ lọ́wọ́ ogun tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, à á bọ́ lọ́wọ́ ogun tó fẹ́ kọ́ máa kọ record burúkú nípa ilẹ̀ Yorùbá. Tá a bá dẹ̀ ń sọ, táwa kan bá ti gbé sókè yìí kan yé fà sísàlẹ̀ mọ́. Tá a bá ti fà sókè yé fà sísàlẹ̀ mọ́. Òun la lè fi bọ́, òun la lè fi gba iyì, gba ẹ̀yẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ wa. Olódùmarè á fún wa ṣe. Orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa, The baby of Yorùbá Nation, Lady K News Carrier, èmi náà nìyẹn. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín, kẹ́ bá mi pe wọ̀ gbòòrò ayé. Ojú òní tìrì mi ò ní wá yín tí ẹ̀ ní múlétìkà, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí, ibi ò ní dé báyìí, ìdààmú ò ní dé báyìí. Gbogbo ẹ̀yin customers mi, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin customer mi, ìyá mi lẹ jẹ́. You are all my mother. Ẹ lágbára Ọlọ́run, mi ní wá yín tí ẹ ṣeun gan. Thank you for patronizing your baby girl, the baby of Yorùbá Nation. Ẹ máa gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, bó sọ fún yín pé mi ò lo filter, kámẹ́rà ló máa ń fi mí dára tó bá wù. Look at me, look at it, look at it. Bó ṣe clean nìyẹn. Mi ò lo filter o, kámẹ́rà fóònù ló máa ń ṣe yàmàyàmà. Ṣé yàtọ̀ sójú mi? Kò yàtọ̀, bó ṣe mọ́ délẹ̀ nìyẹn, délẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream tó dáa, tẹ́ máa clean from head to toe, ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care, phone number Danari Skin Care. And mo mọ́ ju bẹ́ẹ̀ ṣé wò mí gan lọ, kámẹ́rà ló tún ṣe mí báyìí, mo mọ́ jù báyìí lọ. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pupa jù mí lọ, tẹ́ fẹ́ pọ́n délẹ̀, tẹ́ fẹ́ bo kanlẹ̀, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ wo àwọn product mi ni. Look at it, this is my body cream. Ike ló change o, mi change body cream o, ike ló change o. Cream tí mo ń lò náà ni o, Platino. This is my face cream and I also have my body soap, my face soap, face cleanser. Cleanser mi tẹ̀ ti tán sí, going to 4 months. Ìmí wà lójú ọ̀nà kọ́ lọ jẹ́ kó bá ẹrù tó máa dédé kí n lè rí cleanser lò. Mo ti miss cleanser, ojú ya tún lè á tún lè gbò dáadáa, á tún dàbí tọmọ kókó padà. Over 4 months sí mi ò lo cleanser. Thank God I come online, mo máa ń sọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ túbọ̀ dì yín ṣe, ẹ pè mí. Either you have dark knuckle, àsìkò yìí sí àlè má wẹ̀wọ́ sómi gbígbóná, even me. So ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, face burn, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Their product is very good. Either you want to be like this or you want to pupa ju bí mo ṣe wà yìí lọ, or ṣẹ́tìrì gbogbo ẹ̀ rẹ́gí ni, no filter. Tó bá yẹ filter ló máa wọ́n jù báyìí lọ, no filter. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tó bá fẹ́ ra product iléeṣẹ́ tí ẹ̀ natural herbal, àsìkò tútù làwà, gbogbo ẹ̀yin daddy tẹ̀ ti dàgbà, ó yẹ wá ra man power o, ẹ wá ra gbo jẹ̀dí o. Gbogbo ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa, ó yẹ bọ́ síbí jọ. Kí ló sọ èrò? Ẹ gbórí wọlé, ẹ ọ́dà fógùn kẹ́ lógún kẹ́ ṣe kí ni kẹ́ làwọ̀ kẹ́ làwọ̀. Ẹ lọ ẹ gbẹ́nu sí mic. Yes, bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ wá ra oògùn o. Jẹ̀díjẹ̀dí wà, diabetes wà, àti flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin iléeṣẹ́ tí ẹ̀ natural herbal ni wọ́n ní. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá need anything spiritual items, ẹ contact Lady K. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún fẹ́ ra bàtà àti báàgì náà, ẹ pè mí. Ẹ fẹ́ ra àwọn lace, ẹ pè mí. Ọdún ti dé, ẹ wá rajà ọdún o. Tó bá máa fi di next month, ọjà lè lọ́wọ́ o. Ẹ tètè wá ra aṣọ kó lè tètè dọ́dọ̀ yín, á lè work fast láti dọ́dọ̀ yín. Anywhere tẹ́ bá wà, bàbá yín send ẹ̀ kó lè tètè débẹ̀. So á lè bá nǹkan tẹ́ bá fẹ́ lò fún, ẹ tètè rálẹ̀ sí ẹ. Ojú òní ti wà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yìí. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé láti ṣe Èdùmàrè. Ẹ ṣé o, ire o.